Bẹ́ẹ̀ ni.
Kí lè fẹ́ sọ fáwọn àbúrò, kí lè fẹ́ sọ fáwọn ẹ̀gbọ́n yín?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí màmá gbé. A dúpẹ́ wípé wọ́n tọ́ wa sọ́nà, a ò ṣìnà. Ọpẹ́ ní fọ́lọ́run. Àdúrà táwa ń gbà ní àkókò yìí ni wípé ikú màmá ó máa fa ìfàsẹ́yìn bá ẹbí. Ìlọsíwájú ní kíkú màmá ó mú wa bá wa. Kí ikú màmá má jẹ́ kí ó wá dé ibi pé àwa ọmọ a ò ní ríra wa mọ́. Kí ikú yìí ó jẹ́ èyí tó túbọ̀ máa jẹ́ kí àjọṣepọ̀ kó wà láàrin wa. Gẹ́gẹ́ bá a ṣe ṣe lónìí, kò sẹ́ni tó mọ ọba kan yàtọ̀ sí ọmọ màmá. Bàtán ka orúkọ ọmọ màmá ní church, orúkọ gbogbo wa pátápátá ni wọ́n kà. Tó bá yẹ pé kò sí ìṣọ̀kan láàrin wa, irú ẹ̀ ò ní ṣeé ṣe. So a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá fún pọ́n jẹ́ kí ìṣọ̀kan wà láàrin gbogbo wa. Àmọ̀ràn tí mo ní fún gbogbo àwa ọmọ pátápátá ni wípé ìrẹ́pọ̀ tí màmá fi sílẹ̀, ká má jẹ́ kó bàjẹ́, kí ká máa ríra wa lóòrèkóòrè, ká máa béèrè àlàáfíà ara wa, ká dẹ̀ má gbàgbé orísun wa, ibi tí ilé wa wà, ibi tí ìjọ wa wà, ibi tí ẹbí wa wà, ká túbọ̀ máa kóra wa jọ kí ìlọsíwájú tó dára kó lè wà. Mo ń fi àkókò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Jìmí Oríọlá tí kò lè sí níbí ní wákàtí yìí. Ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Èyí tó ti pè mí lénìí alẹ́ lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún toró fẹ́ mọ bí nǹkan ṣe ń lọ. Ibi ni ọkàn àtara ẹ̀ wà, ó tẹ̀ jẹ́ wípé ẹ̀mí ẹ̀ wà níbí, ṣùgbọ́n ọkàn àtara ẹ̀ wà ní ìlú òyìnbó. Àdúrà tá a ní láti ṣe fún un wípé ibi tó ti mówó tó ná, lágbára Ọlọ́run, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò, kò dẹ̀ ní sórí burúkú níbi tó wà. Bí gbogbo èèyàn ṣe ń lọ tán kórè Èkó délé, òun náà kó tiẹ̀ délé. Gbogbo achievement tí a ti ever ní nínú family, lágbára Ọlọ́run, kékeré ni ìyẹn máa jẹ́ ní ohun tá a máa wá bẹ̀rẹ̀ sí ní rí lẹ́yìn ikú màmá. Ọlọ́run á bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́.
Jùmọ̀kẹ́ Bámgbóṣé, ọmọ Felicia Àbẹ̀bí Adéṣọlá, mo jẹ́ àbígbẹ̀yìn wọn.
Ẹ̀yin làbí gbẹ̀yìn ìyá, àbí kẹ́yìn ló ní ìyá. Kí lẹ máa miss nípa màmá? She's no more today. Kí lẹ máa miss?
Mo miss wọn púpọ̀ púpọ̀ torí
Ẹ àì free láti sunkún. Èmi náà sunkún ìyá mi, ẹ sún.
Wọ́n jẹ́ ìyá tó tọ́jú ọmọ, wọn ò fọmọ ṣeré, wọ́n dẹ̀ jẹ́ aláàbò lórí ọmọ. Ní gbogbo ìgbà náà máa ń gbàdúrà fún wa, àgàgà lórí ẹ̀gbọ́n mi tó wà lóyìnbó. Ìgbà tó wà láyé wá dá olójú mi, ìwọ ni mo dúró dè, ìwọ ni mo dúró dè o, títí títí wọ́n fi dákẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyá wa kò ṣú sára, kò tọ̀ sára, bẹ́ẹ̀ ni kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Ara yóò dẹ̀ bá wọn bá kẹ́dùn lórí ọmọ wọn, ò bọ́ bàtà ọ̀fọ̀ lórí sẹ́nu nẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àtìlẹ́yìn ẹ̀ lórí ayé wa, lórí ìyá wa. Kọ́lọ́run kó bá mi tẹ́ sí afẹ́fẹ́ rere. Kọ́lọ́run bá mi gbé sí afẹ́fẹ́ rere lẹ́ẹ̀kan sí. Àwa tó dẹ̀ fi sílẹ̀ àtẹ̀gbọ́n mi tó wà lóyún, kó má rí wàhálà, kó má rí ìdààmú, kó má kàgbákò, kó má ṣiṣẹ́ ṣe. Àkóbá àdàbà kó má jẹ́ tí ẹbí tó wà, kó má jẹ́ ìyókù ẹwà bá wa ní. Ó fi ọmọ, àbúrò, ẹ̀gbọ́n sílẹ̀, kó bá wa láyọ̀ àti àlàáfíà. Ọjọ́ tó bá dẹ̀ máa wá sílé báyìí, kọ́kọ́ ẹ̀ kó má yí dànù lójú ọ̀run, kó má forí sọgi. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi gidigidi gidi fún àtìlẹ́yìn rẹ̀ nínú ayé wa. Ó ṣe gan-an. Mo dúpẹ́, mo tún dúpẹ́ fún pé Ọlọ́run ó wà nínú ẹbí wa. Ó dẹ̀, ó nífẹ̀ẹ́ àwa àbúrò ẹ̀ gan. Kò ta wá nù rárá rárá. Olújìmí ò ní ṣìṣe lágbára Ọlọ́run. Mi ní wá ẹ tì. Ah, mi ní wá ẹ tì o. Mi dẹ̀ ní fojú sunkún ẹ, ìwọ náà ò ní fojú sunkún wa. Gbogbo ọmọ tó dẹ̀ fi sílẹ̀ pátá, a ní wẹ́ní kankan tì inú wọn. Àtaya. Lórúkọ Jésù Kristi, ayọ̀ la máa pàdé ra wa. Ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín.
Irú ìyàwó gan màmá jẹ́?
Màmá jẹ́ onísùúrù èèyàn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ kó èèyàn mọ́ra.
Wọ́n máa ń gba ìṣòro èèyàn gẹ́gẹ́ bí pé àwọn làwọn ìṣòro yẹn. Wọn kì í ṣe ẹni tó jẹ́ pé ó ní ìríra èèyàn ní àdúgbò. Wọ́n ní ìfẹ́, wọ́n dẹ̀ ní Kristi. Ní gbogbo ìgbà ni wọ́n máa ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa ń ka Bíbélì náà.
Nígbà tí wọ́n ti fi irú fún irú, tó ti fi erùpẹ̀ fún erùpẹ̀, kí ni wọ́n ti máa pàdánù pa
Tí mo fi
Ẹ máa pàdánù Kí wọ́n lọ.
nípa màmá?
Wọ́n máa dùn mí gan nítorí pé àwọn ló tọ́ mi dàgbà. Kí torí èèyàn bí irú èèyàn bẹ́ẹ̀, ó máa sọ̀rọ̀ nínú ayé.
Wọ́n tọ́ yín dàgbà bí alágbàbà, bí ọmọ tán bí gangan.
Bí ọmọ tó bí.
Ọmọ tán bí gan.
Ṣe é kọ́
Ọlọ́run àforíjì wọn.
Amen. Amen.
Mọ́mì, mọ́mì, 1 minute, please.
Ọkàn wa
That being the case, nǹkan tí màá fi sàmì pé
Okay, okay.
Esther, Mrs. Esther Yetunde Oriola.
Báwo lẹ yẹ sí màmá?
Ìyàwó ọmọ wọn.
Ìyàwó ọmọ wọn ní ọ̀rẹ́ rẹ̀. Irú ìyá ọkọ wo ni màmá ń gbà yé wọn?
She's a wonderful woman. Quiet and gentle. She's not troublesome.
Ẹ sọ Yorùbá.
Wọn ò ń ṣe oníjọ̀gbọ̀n, ẹ má bínú. Tí má gbé wọnú ara wọn.
Ẹ yá, ẹ fi.
Wọn ò ń ṣe oníjọ̀gbọ̀n. Wọ́n jẹ́ nǹkan tó jẹ́ èèyàn jẹ́jẹ́. She's very calm.
Ẹ máa wáyé tọ́ ọmọ wọn lè máa ń ṣe.
Tó bá bá mi wọ́n bá mi tọ́ ọmọ dáadáa o.
Ẹ máa wáyé tọ́ ọmọ wọn lè máa ń ṣe. Ẹ máa lè máa ń ṣe.
Wọ́n máa ń ṣe dáadáa pẹ̀lú mi. Wọ́n ń ṣe jọ̀wọ́ pẹ̀lú mi.
Nígbà tẹ́ gbọ́ pé màmá ò sí mọ́, wọ́n kọ́ fún yín níròyìn, báwo lè kọ́ yín lára yín? Báwo lè kọ́ yín kú sí?
Actually, ìgbà tó sọ fún mi pé wọ́n sí mọ́, camp ni mo wà ní redemption camp, so it's a shock of me because mo ìwà wò wọ́n kò pẹ́. Tóyìn sọ fún mi pé òun fẹ́ jẹ ẹ tí má ti padà bọ̀ kí bó ṣe chicken tó dọ́ṣọ̀, turkey tó dọ́ṣọ̀, ó máa jẹ ọ̀fadà tó dọ́ṣọ̀, oríṣiríṣi nǹkan tó ṣàdọ́ṣọ̀ tó fine.
Àti tíì tó dọ́ṣọ̀ náà.
Tó tí tó dọ́ṣọ̀ tó kí.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ìyàwó yín, ẹ̀kọ́ wo lẹ kọ́ lára wọn?
Mo kẹ́kọ̀ọ́ gidi lára wọn ní wípé kéèyàn da ọmọ pọ̀ mọ́ra tán. She give me the lesson. Ẹgbẹ́ ìgbà tẹ́mi náà ti wọnú ilé yẹn, mi ò fi kankan ṣe pé bóyá ọmọ ọkọ mi lélẹ́yìí àbọ̀ ọmọ àbúrò mi. Torí ìgbà tẹ́mi wọnú ilé yẹn, alẹ́ ẹjọ́ tí mo wọnú ilé yẹn gẹ́gẹ́ bí ìyàwó, mo sọ ń bẹ̀ pé èmi ò kì í ṣe ìyàwó nínú ilé yìí, ọmọ inú ilé yìí ni mí. Blessed memory, àǹtí ọkọ mi, àǹtí Fúnkẹ́, ó ń sọ ń jọ́nà, gbogbo wọn rẹ́rìn, bàbá gan wà láyé, wọ́n rẹ́rìn, wọ́n sọ pé Ìyẹn bàbá wọn.
Ìyẹn bàbá. Oríọlá ọgán.
Gangan, Albert Ọlájídé Oríọlá, wọ́n wà láyé gbà yẹn. Wọ́n sọ pé ta ni, àǹtí Fúnkẹ́ sọ pé ta ni màmá mi? Mo ní kó lọ bí daddy léèrè pálọ̀. Bàbá yẹn kàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Mo ní so èmi ò ní ìyá ọkọ, mi ò ní bàbá ọkọ, mi ò dẹ̀ lábúrò ọkọ, mi ò lẹ́gbẹ̀ẹ́ ilé mi wá. So ìkọ̀kọ̀ náà ni mo wá, and they hold me like that. Wọ́n gbà mí bí mo ṣe rí.
For how many years now?
Ah, for a very long time, like, let me say 32 years.
32 years.
I've been in that marriage.
Ọlọ́run kì í kalẹ̀ síbẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ní sí ibẹ̀ o.
Eniola Oriola is
Báwo lẹ yẹ sí màmá tí wọ́n wọlé lẹ́nu?
Èmi ni ọmọ ọmọ, I don't know, ọmọ ọmọ, granddaughter.
Ọmọ ọmọ lẹ́yìn jẹ́ àbí? Ṣé daddy ni àkọ́bí ni àbí pípọ́?
Daddy mi ni àkọ́bí.
Kí ló kọ́ daddy tí?
Ezekiel Oriola Olújì.
Kí lẹ máa miss nípa màmá?
She's a disciplinarian and she's caring. Wọ́n máa ń tọ́jú àwa ọmọ kéékèèké dáadáa and ó kọ́ wa ní ìlànà Ọlọ́run, ká máa lọ sí church every time.
Lẹ́yìn gbọ́dọ̀ wọn rí ni?
Kí lẹ sọ?
Ṣé gbọ́dọ̀ wọn rí ni?
Yes, dáadáa.
Dáadáa àbí? Ẹ fáwọn daddy yín tí wọ́n jẹ́ èrè lẹ́yìn, àwọn lójúlówó ọmọ, ìmọ̀ràn lẹ fẹ́ ní fún wọn?
Ah, mo kàn máa sọ fún wọn pé I don't know, God will be with him and we'll take care of him. That's all. Thank you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.